Boa tarde. Eu hoje estou aqui com alguns jovens de diferentes sociedades de Orixá e solicitei para eles nos esclarecerem sobre algumas dúvidas. I'm here today with some of the youths from Orixá societies and I would like them to clarify some questions. But first of all, I would like them to introduce themselves one by one.
Ní a wà níbí pẹ̀lú àwọn ọ̀dọ́ olórìṣà láti jẹ́ kí ẹnìkọ̀ọ̀kan kó júwe ara rẹ̀ pẹ̀lú oríṣiríṣi ìbéèrè tí ń lọ lórí ẹ̀rọ ayélujára ká fi gbọ́ àgbọ́yé ara wa.
So,
Kí kálukú wá júwe ara rẹ̀ àti òrìṣà.
Eu gostaria um a um que se apresentasse para nós sabermos o nome, de onde é que vêm, qual é a sociedade que pertencem, alguma referência relativamente à vossa família. I would like that one by one we introduce himself about the compound, the family and the society of the Orixá that belongs to.
Pé a fẹ́ kí ẹnìkọ̀ọ̀kan wa ká júwe ara wa àti ibi tí a ti wá pẹ̀lú òrìṣà tí a dúró fún.
So I would like to start, eu gostava de começar por aqui. Could you introduce yourself, please?
Bàbá ológun, wọn ní kẹ́ ẹ júwe ara yín.
Orúkọ ti tèmi ni Ògúndára Ọ̀dẹ́túndé tí mo wà ní ìlú Ọ̀yọ́ Aláàfin. Mo jẹ́ ọ̀kan nínú ọmọ ọlọ́dẹ ní ìlú Ọ̀yọ́.
Compound?
Ní àdúgbò Akéètàn Ọ̀yọ́.
Compound? Aquetão Ọ̀yọ́.
Eh.
Então, ele é um sacerdote de Ogum, o nome é Ogundara, e vem do compound, a família da zona em Oió, que se chama Aketan. Baba, could you introduce yourself?
Wọn ní kẹ́ ẹ júwe ara yín, bàbá.
My name is Ojewale Alaodi. I am from the family of Egungun, from Alaodi compound, Oyo Alaafin. My family are from the family of Egungun from the inception. So I am to represent my family in the clan of Egungun in Oyo Alaafin.
Oloje.
Oloje.
Yeah. Thank you, Baba. Could you introduce yourself?
Wọ́n ní kẹ́ ẹ júwe ara yín o.
Orúkọ tèmi ni Ẹgbẹ́dòkun Àdìsá tí mo jẹ́ ọ̀kan nínú àwọn ẹlẹ́gbẹ́ nílùú Ọ̀yọ́ Aláàfin nínú àwọn ọ̀dọ́.
Lágbègbè ibo?
Lágbègbè Bàbá Àbàdàn Ọ̀yọ́, lágbègbè Bàbá Àbàdàn.
Orúkọ ilé?
Ilé Àfúnsọ́.
Ilé?
Àfúnsọ́.
Ilé Afunso, the Compound Ilé Afunso, and the society is from Elegbe Society.
Afunso, Afunso.
Your name Egbe Dot Dokun.
Kí ni orúkọ yín?
Egbe Dokun.
Ẹgbẹ́dòkun.
Could you introduce yourself?
Màmá, ẹ júwe ara yín fún wa.
Orúkọ mi ni Ẹgbẹ́bímpé nílé Olókòtó Ìsàlẹ̀ Ààfin lọ́yọ̀ọ́.
Isali Afin, or the name is Egbe Bimpe.
Ẹgbẹ́bímpé.
You are from Olokoto. You are from the society of Elegbe, correct? Please, could you introduce yourself?
Orúkọ mi ni Babaláwo Fásákin Mọ́rákinyọ̀ Aráòyè láti ilé Àjàǹbátá Ìsàlẹ̀ Ọ̀yọ́. Ó jọmọ bàbá òní, bàbá tí wọ́n ń pè ní Àràòyè Àwíṣẹ Awo nílùú Ọ̀yọ́. Ọmọ babaláwo ni mí, ìjọ babaláwo mo sì wà. Bàbá mi kọ́ mi ní dídọ́wọ́, mo sì mọ́ dá. Ó kọ́ mi ní títẹ̀lẹ̀, mo sì mọ́ tẹ̀. Ó kọ́ mi ní ẹ̀ka rẹ̀ bọ́ híha, mo sì mọ́ ha. Òun ló kọ́ mi ní Ifá dídá.
Nígbà ayé wọn.
Nígbà ayé wọn.
So, is a Babalawo, is a Oromila priest, and your name is Ifashakin Aroye, and the compound,
Yes. Ajambata compound, Ìsàlẹ̀ Ọ̀yọ́.
Anjambata Compound, Isale Oyo.
Yes.
I would like to go back and I would like to talk, make some questions by each society.
Wọ́n náà fẹ́ wá láti padà láti ìbẹ̀rẹ̀ láti máa béèrè àwọn ìbéèrè kọ̀ọ̀kan nípa òrìṣà kọ̀ọ̀kan gẹ́gẹ́ bá a ṣe júwe ara wa.
You are Ogun priest
Ẹ̀yin gẹ́gẹ́ bí ológun o,
from family,
láti inú ìdílé yín.
Yes?
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
When When Ogun priest born a new child,
Tí ológun kan bá bímọ nísìnyí,
he use a divination to know which Orisha the child belong to.
Nǹkan tí ẹ máa ń lò láti fi mọ̀ pé òrìṣà tọmọ yìí bá wáyé?
Which divination does he use?
Kí ni nǹkan náà tẹ́ ẹ máa ń lò láti fi mọ̀ òrìṣà tọmọ tẹ́ bí tuntun tó bá wáyé?
Tí a bá bímọ gẹ́gẹ́ bí wọ́n ṣe bí àwa náà, á gbé ọmọ náà lọ sí ìdí Ògún, á mú obì, á sọ obì, obì ni á fi béèrè báwo ni òrìṣà tí ọmọ yìí bá wáyé.
So, what is he saying? That he used Obi, kola, to know the Orisha of the child.
He said, kola. Yes, obì láti fi mọ̀ Yes.
Eu perguntei, ele como sacerdote de Ogum, quando eles têm uma criança, saber qual é o oráculo que eles utilizam para o povo de Ogum, para o Orixá. E ele disse que era Obi. And I want to know,
Máa fẹ́ mọ̀,
does the initiation of Ogun, does it shave the head?
Ǹjẹ́ ológun wọ́n máa ń ṣe ètò ká gbọ́wọ́ léni lórí tàbí ká dóṣù tí wọ́n máa ń ṣe nínú olóṣà yòókù?
A kì í a kì í dá oṣù kankan, a kì í fá orí wa, a kì í ṣe irun kankan.
Wọ́n ní àwọn kì í, they cannot shave their head.
So the initiation, they don't shave the head.
Yes.
What is the initiation for Ogun?
Pé kí ni ẹ máa ń ṣe tẹ́ fẹ́ kápẹ́ ẹ fẹ́ dóṣù fún yàn ní ìsìn tàbí ẹ fẹ́ sọ̀rọ̀ ògún fún yàn, bó ni ẹ ṣe?
Tí a bá fẹ́ sọ̀rọ̀ Ògún fún yàn láti jẹ́ wípé ó di ológun, láti jẹ́ wípé ó di ológun, tí ó bá ti dé, tá a bá ti mú obì, tá a bá ti sọ obì, ǹjẹ́ ẹni yìí ológun ni? Obì ó sọ wípé ẹ fún ní ẹ̀yìn ológun ni, á dá aṣọ fún un, aṣọ àti apèrò ọdẹ.
What is the initiation? What is he talking?
Kí ni what is trying to telling us is that they will have kola and they will ask from Ogun for Ogun, is this man or this person belong for Ogun? If Obi say yes, it means they will collect the thing like we call aperu and the wearing of hunting to know that
So, and what else they will do that they know is a part of Ogun society?
Kí ló wá já lè mọ̀ pé ẹni ó ti di ara ẹ̀yìn ológun?
Tí ó jẹ́ a lè mọ̀ wípé ẹni tí di ara àwọn ológun ni wípé nígbà tí a bá ti bá a mú ilẹ̀ tí ó ti jẹ́wọ́ wípé òun ó máa bọ Ògún yìí, tó ti jẹ́
Tá a fi mọ̀.
What is he saying?
wípé òun ó máa bọ Ògún yìí, òun ò sì ní í ṣe tí kò dáa.
That It means they will swallow or They will swear for Ogun that he will not Betrayed.
They swear. Ogun betrayed. So, the society of Ogun, the initiation is a covenant.
to swear. Yes, covenant,
They have a swear for Ogun. So it means that if, for example, a Egungun priest or a Elegbe priest or any other society can be member, join the member of Ologun.
Pé èyí túmọ̀ sí wípé àwọn tí wọ́n jẹ́ olóòṣà yòókù gẹ́gẹ́ bí eléégún, ẹlẹ́gbẹ́ ni wọ́n lè bá yín ṣe ìjọpọ̀ nígbà tó bá ti ṣe wípé kí wọ́n kàn búra tàbí kí wọ́n kàn ṣe òfin Pé àwọn ò ní dalẹ̀ náà ni wọ́n ti di ara yín nù tán bá ti
Can be member.
Bẹ́ẹ̀ ni.
lè ṣe bẹ́ẹ̀.
Anybody can be member as far as do the covenant with Ogun.
Yes. Pé ẹni tó bá ti búra pẹ̀lú Ògún, òun náà ti di ológun náà.
Nítorí pé Ògún jẹ́ alágbára.
So it means that if he goes and Baba, for example, Oloje want to have Ogun, Olode will go and do Ogun for Baba Oloje.
Pé ká pé bàbá ọlọ́jẹ̀ yìí nísìn wọ́n fẹ́ gba Ògún, ẹ lè lọ gbé Ògún fún wọn tí wọ́n ó di ẹni tó ní Ògún lọ́dọ̀.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
As far there's a covenant, it's possible to be member of Ologun.
So tó bá ti lè ṣe ìbúra wọn, wọ́n ti rí di ara yín náà tó náà.
Correct?
Bẹ́ẹ̀ ni, ohun tí wọ́n bá béèrè lọ́wọ́ Ògún, Ògún ó ṣe fún wọn.
So, eu estive a perguntar se como é que era a iniciação de Ogum. Eles disseram que a iniciação de Ogum, eles não cortam o cabelo, que é um género de... Eles fazem uma iniciação em que a pessoa faz uma jura e que qualquer pessoa pode ser membro da sociedade de Ogum. Que eu perguntei, por exemplo, se o babá de Egungun poderia ser um membro da sociedade de Ogum. Ele disse que sim, que poderia ser um membro, desde que fizesse a jura para que o babá, ele, para que o povo de Ogum pudesse então assentar Ogum em casa do Babá Elegum, Egum. Does Ogum have taboo? The Ogum Society?
Pé ṣé Ẹ̀yin ológun jẹ́ ní èèwọ̀?
A ní èèwọ̀.
He Has taboo.
Certo. Taboo.
Eu perguntei se Ogum tinha tabu e ele disse que sim, que tinha proibições. Thank you. Baba,
Yes.
Olodie, what is the meaning of Egungun?
Egungun is ancestors.
Eu perguntei qual era o significado de Egungun e ele respondeu que Egungun significa os antepassados. So, Baba, it means that everybody that is sitting here and everybody in the world has his own ancestors.
Yes.
Yes. Let's speak in English. You understand the English.
Yes.
So everybody has ancestors.
Yes.
So it means that all of us here can be member of Egungun society.
That are the ancestors of Egungun simply mean that our dead body, our dead people who have already gone, they come to this world every year and we give them all the sacrifice they need, and whatever we need to in this earth, they give it to us.
Yes.
Anybody can become an Egungun part of us. Simply, we will carry the person, or if we born a child, we will carry that child to the Egungun, our Egungun masquerade. We put our Egungun down, then we put the child behind. Is this child truly belong to this Egungun? We will get the kola nuts. We put the kola nut down. If kola nut say yes, he Yeah.
Is the divination you use is kola nut.
Is kola nut we use. If he say yes, we get a kind of regalia of Egungun.
So, eu perguntei se o que é que significava Egungun. Egungun significa os nossos antepassados. E ele disse, you said that everybody can belong to Egungun, correct? Because everybody has ancestors.
Yes.
Yes?
Yes.
Pronto, eu perguntei se todas as pessoas podiam pertencer à sociedade de Egungun. Ele disse que sim, porque todos nós temos os nossos antepassados. E ele teve a explicar que o oráculo que eles usam, que é Obi, para falar com Egungun. E quando uma criança nasce, eles trazem essa criança aos pés do Egungun para saber se aquela criança deve seguir o culto de Egungun ou não. Baba, one question. But you, Egungun people, have your own initiation as well. Am I correct?
Yes.
The initiation from Egungun, do you shave your head?
When we born child, we don't normally shave head or do osu.
You don't shave the head.
We don't do that.
So, but for example, Elegbe, he has his Baba Elegbe, he has his own ancestors.
Baba Elegbe.
Yes.
And he wants to join your society of Egungun.
Yes.
Because when he was born, he was Elegbe.
Yes.
Now he wants to join. He has an initiation.
The initiation will,
He has an initiation. Am I correct?
Yes.
So, the initiation, he doesn't shave the head.
It doesn't.
So, the initiation is done where?
And in the Egungun, we carry him to that Egungun regalia.
And where is the first the initiation?
We make, We put the
Where is the initiation done?
Leg.
In the leg.
Yeah, in the leg.
Então, eu fiz a pergunta, como todos nós somos seres humanos e temos os nossos antepassados, todos nós podemos pertencer ao culto de Egungun. Então eu perguntei, uma pessoa que, pronto, como o Babá Egbé, que é o sacerdote Egbé, Ele quer fazer parte do culto de Egungun, se ele pode fazer parte. Ele disse que sim, que pode fazer parte, que pode ser iniciado. Então qual é a iniciação para Egungun? A iniciação para Egungun, ele disse que o povo de Egungun não corta o cabelo, mas que a iniciação é feita nos pés. So, Baba, if the initiation is done in the leg, is done in the leg, why? Because you are worshiping the dead people?
Yes.
Eu perguntei se a iniciação era feita nos pés porque eles estavam a cultuar os antepassados, as pessoas que já morreram. E ele respondeu que sim. How many days does it take the initiation?
7 days.
7 days.
Yes.
A iniciação de Egungun tem a duração de 7 dias. Sorry, Baba. Ogum, how many days is the initiation for Ogum?
One.
One day.
One day.
Eu perguntei, porque eu esqueci-me de perguntar, quanto tempo é que durava uma iniciação de Ogum. Ele disse um dia. Egungun são 7 dias. Baba, this kind of initiation has to do with the family, or is general, or is everywhere, or is only Oyo?
Yes. Is done, that is initiated from Oyole Alaafin, and Alaafin have one of his Oyomesi, Alapini, is in charge of all Egungun cults in the whole federation. So it's Alapini who is in charge, and Alapini is the representative of Alaafin. So that's Egungun.
So you are telling me that Egungun originated from Oyo?
From Oyo. From
Alapini originated from Oyo.
From Oyo is one of Oyomesi under the cabinet of Alaafin.
So Egungun originated from Oyo. So this kind of initiation is everywhere like that.
From Oyo. And it can spread from Oyo to any part of the world.
But it's like that. Is every Egungun initiation is done in the leg.
Yes.
Is done like that.
Yes.
Então eu perguntei a ele se este tipo de iniciação para Egungun era só em Oió, a iniciação nos pés, porque pelos vistos a iniciação de Egungun não é na cabeça. Se era só em Oió ou se também era nos outros sítios. E ele disse-me que a sociedade de Egungun originou em Oyolê, que a cabeça do culto de Egungun é Alapini, que pertence ao gabinete dos ministros do Alafim, e que esta iniciação para a sociedade de Egungun é em toda a terra Yorubá, é em todo o lado. So, Elegbe, we have two people from Elegbe here. We have Egbe Dokun and we have Egbe Pin Bimpe.
Pé.
A ní àwọn méjì tó jẹ́ ẹgbẹ́ ní àhín, ẹgbẹ́ Bímpé àti Ẹgbẹ́dòkun.
So, I want to know about the society of Elegbe.
A fẹ́ mọ̀ nípa ẹgbẹ́ pé ìjọ ẹlẹ́gbẹ́, a fẹ́ mọ̀ nípa yín.
Nós temos aqui dois jovens que pertencem à sociedade de Egbé e eu vou fazer algumas perguntas. Elegbe, does everybody belong to Egbe?
Ṣé gbogbo èèyàn ni a lè pè ní ẹlẹ́gbẹ́?
Bene. Eu perguntei se todo ser humano pertencia a Egbé e eles disseram que sim. But why only some people worship Egbe and another people no worship if everybody belongs to Egbe?
Nígbà tẹ́ wá pé gbogbo èèyàn ló ń jẹ́ ẹlẹ́gbẹ́ yìí, kí ló dé tó ṣe pé àwọn kan àwọn ni olóòṣà ẹgbẹ́ tá a gbà pé ẹgbẹ́ ni wọ́n ń bọ, tí ó ṣe pé ará yòókù wọ́n ń bọ òrìṣà míì?
Àwọn tó jẹ́ ẹlẹ́gbẹ́ yìí, nígbà àwọn tó bá le jù láti ọ̀run wá, tí à ń jẹ́ olórí níbẹ̀, tí àwọn le, táwọn bá dé, wọn ní tí wọ́n bá tí wọ́n le ju àwọn ẹgbẹ́ táyé lọ, so wọn ò ní gbà fún àwọn ẹgbẹ́ ni ó jókòó tì láyé láàfin mọ̀ pé ló jẹ́ ẹlẹ́gbẹ́ ni wọ́n.
Láti jẹ́ pé òun nìkan ló kù tí ó máa bọ ẹgbẹ́ yẹn, ẹlòmíì ò ní.
So what did they talk?
What he's talking to us is that he's trying to telling us that the evil ẹgbẹ́ when is very greater powerful than the one in the earth to make he or she become ẹgbẹ́ priest Earth.
On the earth. So that's why some are initiated and some are not initiated. So a pergunta que eu fiz, pronto, é que nós sabemos que o povo de Egbé, todos nós pertencemos a Egbé, à nossa sociedade No céu. Mas eu questionei-os porque é que algumas pessoas fazem na terra, quando nascem, fazem parte da sociedade de Egbé e outras não, já que todos nós fazemos parte dessa sociedade. E a resposta foi que as pessoas na terra que fazem parte, que cultuam Egbé, são aquelas que nascem, que têm uma ligação muito forte com a sociedade espiritual. Se elas não forem iniciadas na terra, elas não conseguem ter uma longa vida. Quer dizer que a sociedade espiritual é mais forte do que a sociedade na terra. Por isso, elas têm que cultuar Egbé para conseguir viver na terra. Egbé has an initiation. If you want to be initiated in Egbe, he has an initiation, correct?
Pé ṣe béèyàn lè dá oṣù fún ẹgbẹ́ pé òǹdòṣù ẹgbẹ́ ni eléyìí?
Wọn ò ń lóṣù ẹgbẹ́.
You don't do Idoshu, but there is an initiation in Egbe. If you want to be a member, there is an initiation.
Ọmọ ẹgbẹ́ ńkọ́, pé èèyàn fẹ́ di ẹlẹ́gbẹ́ o, pé wọ́n mọ̀ pé àbọ̀ rẹ̀ ẹlẹ́gbẹ́ ni tàbí eléyìí o ẹlẹ́gbẹ́ ni.
Tí èèyàn bá fẹ́ di ẹlẹ́gbẹ́ tí wọ́n sì mọ̀ pé dájú dájú ẹlẹ́gbẹ́ ni o, èèyàn lè ṣe bí orò ẹgbẹ́ lásán fún un tí ó ní ààwẹ̀ ẹgbẹ́.
Orò ẹgbẹ́. A ní orò ẹgbẹ́ téèyàn á ṣe orò ẹgbẹ́ pẹ̀lú àwọn asosùn ẹgbẹ́ yẹn tó jẹ́ àwọn
Tí ó ṣe orò ẹgbẹ́ fún
So, let me understand.
nǹkan rẹ̀.
Eu perguntei, I asked about the initiation of Egbe, and they have answered immediately they don't do Idoshu, that they don't shave the head.
Yes.
Ask, they don't shave the head.
Pé ẹ fa orí fún yàn ká tó dóṣù ẹgbẹ́ pé èyí lè fẹ́ sọ̀rọ̀ ẹgbẹ́ o, ẹ̀ ní fárí fún un.
A kò ń fa orí. Àìdó. Àìfá orí.
Pronto. Eu perguntei relativamente à iniciação de Egbé. Eles disseram imediatamente que a iniciação de Egbé não tem Idoshu, que eles não raspam o cabelo para a iniciação de Egbé. So, if they don't cut the hair, they have initiation, they have the Oro Egbe, correct?
Pé Ká pé ẹ ìfárí fún gbà tó ṣe pé ẹ ìfárí fún ẹni tí ó dóṣù ẹgbẹ́ wọn, ṣùgbọ́n ẹ ní nǹkan orò tẹ́ mọ̀ ṣe fún yàn tó di ẹlẹ́gbẹ́.
They have their own initiation, eles têm a própria iniciação, mas eles não cortam cabelo. Egbé, para fazer parte do culto de Egbé, não se raspa cabelo. Is it only in Oyo or is all the Egbe society in Yoruba land?
Pé ṣé ní gbogbo ilẹ̀ Yorùbá ni ẹgbẹ́ ń ṣe báyìí ni àbí lọ́wọ́ Ọ̀yọ́ nìkan?
Gbogbo Yorùbá ni.
Said is all Yorùbá land.
Pronto, eu perguntei se esta forma de cultuar Egbé era só Oió ou se também era nas outras partes da terra Yorubá. E eles disseram que também eram nas outras partes de Yorubá. How many days, when you do the initiation for Egbé, how many days is the initiation?
Tí èèyàn bá wá sọ̀rọ̀ ẹgbẹ́ yìí, ọjọ́ mélòó ni ẹ fi ṣe fún un?
17 days, ọjọ́ 17.
17 days.
Eu perguntei quantos dias eram a iniciação de Egbé e eles disseram que era 17 dias. Which divination do you use for Egbé?
Pé nǹkan wo lẹ fi máa béèrè lọ́wọ́ ẹgbẹ́ pé kí ni ó ṣẹlẹ̀ tàbí kí ni ká máa retí?
Obì la fi béèrè.
Obi.
Bẹ́ẹ̀ni.
Eu perguntei qual era o oráculo que é que eles utilizavam para fazer adivinhação e eles disseram que era Obi o que eles utilizavam. Thank you.
Yes, sir.
Ilẹ̀ ṣe báwọn.
Now we are with Babalawo Ifashakin Aroye. I want to make some questions about the initiation of Ifa. I know you speak English. About the initiation of Ifa Itefa. Can you explain us very shortly about Itefa?
Itefa is to initiate a person into Ifa.
In Orumila.
In Orunmila. And this processing have to first of all confirm from the oracle if at all the person belongs to or don't need. So you have to confirm if at all the person need or not need. And if the person is need, the next step is to initiate the person into Ifa, the Orunmila.
To Orumila. So, and this initiation is called Itefa.
Itefa.
How many days?
No, Ìtẹ̀fá ó pín sí ọ̀nà méjì bọ̀ ká sọ báyìí pé ọjọ́ 1, ọjọ́ 7 àti ọjọ́ 17, 1 day, 7 days, 16 days.
So there are different kinds of initiation for Ifá.
Yes. Yes.
Pronto, para Orumilá. Eu perguntei sobre a iniciação para Orumilá. Ele disse que a iniciação, primeiro que tudo, tinha que se consultar o oráculo para saber se realmente a que orixá é que a pessoa pertencia. E depois eu perguntei quantos dias é que a iniciação para Itefá pode demorar. E ele disse que havia a iniciação de um dia, 7 dias e 16 dias. So there is three kinds of initiation: one day, 7 days, or 16 days. Am I correct?
Yes.
So, now, it's very common to see, and you people is youth, because we get very confused that most of the Orumila people, they carry Orumila in the head and then advice for people to go and carry Oshun or Obatala or another Orisha. Is that correct?
Is quite wrong.
Why?
The reason is being that if at all you are initiated into Ifa, You, into Orunmila, you get to know what has to do with your life.
To Orumila?
So in as more you get to know what has to do with your life, there's no need for you to go into another society to go and be initiated again.
Eu perguntei a ele, pronto, que aquilo realmente que nós vimos é que as pessoas iniciam em Orumilá e depois de iniciarem em Orumilá, eles iniciam as pessoas em Obatalá ou em Xangô ou noutro orixá. E ele disse que isso não está correto,